Ísírẹ́lì gbọpẹ́, ìwọ tó pọ̀ nípa àtagbára gbà yín. Bàbá, a ṣe gbójú wa sókè sí ọ, Jésù jàre ọ. Ẹ̀mí mímọ́ nawọ́ agbára jáde. A ó yìn ọ́ lógo. Jésù Olúwa, àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká bẹ̀rẹ̀ sí fi ọpẹ́ fún Ọlọ́run fún oore ńlá èyí tó ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore ńlá lórí ayé wa, lórí iṣẹ́ wa, lórí ọ̀nà wa gbogbo. Let's begin to exalt him and magnify the Lord. Grace of God's love, fún àánú rẹ̀ lórí ayé wa, lórí ayé wa, lórí ọ̀nà wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù máa ṣeun. Mo dúpẹ́ nípa tágbára ó ṣe. Let's exalt him and magnify him. Mashita kapayaba. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù máa ṣeun fún àánú rẹ̀ lórí ayé wa, fún àánú rẹ̀ tá a rí gbà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe o. Ohun tí Olódùmarè ń ṣe yìí ń lé wa lórí ayé ọmọ. We thank you. Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á yìn ọ́ lógo nínú ayé ẹnì kankan. Ó ṣé bàbá, ó ṣé bàbá, ó ṣé bàbá. Jésù ó ṣé. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Lord, we thank you. Ọlọ́run á yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. We exalt your name. A gbé ọ ga fún orúkọ rẹ̀. A gbé ọ ga fún agbára rẹ̀. We thank you for your name. We thank you for grace that you have given to us. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fọpẹ́ fún ọ. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ ká sọ pé ó ṣé o. Ẹni wọn Ísírẹ́lì ó ṣé. Ó tún pọ̀ nípa tágbára ó ṣé o. Wọ́n tún ní gbogbo agbára lọ́wọ́ ó ṣé. We are here to thank you, God. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ ni. We are here to worship you, God. Àwa fọpẹ́ fún ọ ni. We are here to bless your name. Àwa dúpẹ́ fún ìṣẹ́gun rẹ ni. Jésù Olùgbàlà wa. Ìkàpàyé sàdàbà. Ẹni máa Ísírẹ́lì gbọ́pẹ́, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I want us to thank God once again for God's love towards us. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Ẹ ká dúpẹ́ bẹ́ẹ̀ pé Olúwa o ṣeun. Olúwa o ṣeun fún ìfẹ́ rẹ fún ayé mi, fún ìfẹ́ rẹ lórí ilé mi, fún ìfẹ́ rẹ lórí ayé ọmọ mi, fún ìfẹ́ rẹ. Ẹ ká dúpẹ́ Ọlọ́run fún ìfẹ́ rẹ lórí ayé wa. Let's exalt him for that great love of God towards us, for the great love of God towards our life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni máa Ísírẹ́lì gbẹ́ fún ìfẹ́ rẹ fún ayé mi. Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé. Àbá sùnà la prondo síyàbá. Ẹ pé orúkọ Jésù dára. Àwọn ló ń ṣe in the name of Jesus. Ẹ pé Jésù sẹ́. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ yóò yí mi ká. Ẹ̀jẹ̀ yóò wẹ̀ mí. Ẹ pé orúkọ Jésù. Let the blood of the Lamb wash us. Wash you from your head to toe. Kó wẹ̀ wá ní àwẹ̀ mọ́. Ẹ pé orúkọ Jésù yẹn. Call the name of Jesus. Gbogbo ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Somebody pray. Lift your voice before the Lord. Gbogbo agbára tó ní ẹ̀ ní dé kọ́lọ́run kó dójú tì wọ́n. Rapashetele. Father, we thank you. Father, we thank you, God. In Jesus' name, our Lord, we pray. Wọ́n ká tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe yìí o. I want us to thank the Lord for the love of God towards you. Wọ́n ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Wọ́n ká dúpẹ́ fún Ọlọ́run fún ìfẹ́ rẹ̀ fún ayé wa. Wọ́n ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run èyí tó pọ̀ lórí ayé wa. Ẹ wò, wọ́n ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run. Thank the Lord, thank the Lord, thank Him. Thank Jehovah God for the love of God that is great in your life. Fún ìfẹ́ Ọlọ́run èyí tó pọ̀ lórí ilé wa. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run. Jésù ṣé o.
Èyí tó pọ̀ fún ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó máa ṣeun. Olúwo ṣeun fún ìfẹ́ rẹ̀ èyí tó pọ̀ lórí ayé mi. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run tó pọ̀ lórí ilé wa. Let's thank him. Let's exalt him. Lord, I'm here to worship you. Lord, I'm here to exalt you for your love towards me. Fún ìfẹ́ rẹ èyí tó pọ̀ lórí ayé mi. Somebody thank you. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. We worship you. Thank him for his love towards your life. Dúpẹ́ fún ìfẹ́ rẹ̀. Jésù ṣé. Thank you, Holy Spirit. Thank Everlasting Father. Dúpẹ́ orí ọlá yìí. Ọlọ́run ò ṣé. Ẹni máa Ísírẹ́lì ò ṣé. Ó fẹ́ mi. Ó fẹ́ mi yéye. Ó pẹ́ tí mo ti mọ̀. Mo fẹ́ mi o. Ó fẹ́ mi. Ó fẹ́ mi yéye. Ó pẹ́ tí mo ti mọ̀. Mo fẹ́ mi o. Mo ní Jésù fẹ́ mi. Ọwọ́ rẹ̀ dà. Mo ní Jésù fẹ́ wa yéye o. Ó pẹ́ tí mo ti mọ̀. Ó fẹ́ mi o. Ọba tó dúró tì ọ́. Ọba tí òjò dúró tì ọ́ bí ayé ṣe rò ó. Mo ló fẹ́ mi. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó fẹ́ mi yéye o. Ó pẹ́ tí mo ti mọ̀ o. Mo fẹ́ mi o. Ọba tó kú nítorí ayé rẹ ni. Ọba tí ò jẹ́ kí ìmọ̀ta ṣẹṣẹ́. Olódùmarè tó gbà wá lọ́wọ́ ìyà. Ọba tó mú wa lọ sí ilẹ̀ ìlérí ayé wa o. Mo ló fẹ́ mi. Ó fẹ́ mi yéye o. Ó pẹ́ tí mo ti mọ̀ o. Ó fẹ́ mi o. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Ọba ńlá àbọ̀ tó fẹ́ wa. Kí la fi ṣàkàwé? Ẹ o, bí rẹ ẹ o, ta ló dàbí rẹ o? Alágbára Jésù bí rẹ ẹ o, ta ló dàbí rẹ o? Alágbára mo ní bí rẹ ẹ o, ta ló dàbí rẹ o? Àjíǹde àti ìyè sẹ́, alágbára mo ní bí rẹ ẹ o, ta ló dàbí rẹ o? Alágbára Jésù bí rẹ ẹ o, ta ló dàbí rẹ o? O alá bí rẹ ẹ o, ta ló rẹ o? Alágbára, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún wa. Jésù ṣé o, Jésù ṣé fún oore tó ṣe nínú ayé mi. Jésù ṣé tó ṣe nínú náà náà wá gbogbo. Kábíyèsí, mo yìn ọ́. Ọba ńlá, ọba tó tó bẹ́ẹ̀, kábíyèsí. Olúwa, mo júbà rẹ, ìbà ọwọ́ rẹ dà. Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyì. Olúwa, mo júbà rẹ. Ìbà Jésù, óyá óyá o. Olúwa, mo Tó ṣàánú ayé rẹ ni mò ń sọ. Ọba tó dó tì ọ́ ní gbogbo ọ̀nà ni. Olólùpèsè ńlá nú ayé wa o. Olólùjì tó pa wá mọ́. Kábíyèsí tó pọ̀ nípa tágbára bàbá. Àìkú àìsà Olódùmarè ńlá. Ọwọ́ rẹ dà, bóyá yan Ọlọ́run yìí. Lórí ọmọ o, lórí aya o, lórí ọkọ ńkọ́, lórí ẹbí. Ọba tó ṣàánú ayé rẹ ni mò ń sọ. Ó ṣe Jésù fún oore rẹ o, arúgbó ìgbàanì, ó yìn ọ́ o. Óyá, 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 ó ṣe Jésù fún oore rẹ o, arúgbó ìgbàanì, ó yìn ọ́ o bàbá. Ó ṣe Jésù fún oore rẹ sẹ́, arúgbó ìgbàanì, ó yìn. Óyá, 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 ó ṣe Jésù fún oore rẹ, arúgbó ìgbàanì, ó yìn ọ́ o bàbá, ó yìn ọ́ o bàbá, ó yìn ọ́ o bàbá. Lórí ọmọ o, ó yìn ọ́ o bàbá. Lórí aya, ó yìn ọ́ o bàbá. Lórí ẹbí o, ó yìn ọ́ o bàbá. Ní gbogbo ọ̀nà lórí ayé wa sá, ó yìn. Óyá, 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 ó yìn ọ́ o bàbá, ó yìn ọ́ o bàbá. Ọba tó ṣàánú ayé rẹ̀ sẹ́, ó yìn ọ́ o bàbá. Ọba tó dojú ti ilé rẹ̀ ni mò ń wí. Ó yìn ọ́ o bàbá. Olùpèsè ńlá nínú ayé wa, ó yìn ọ́ o bàbá. Ọba tó ṣèyanu ńlá ní gbogbo ọ̀nà, ó yìn ọ́ o bàbá. Oní Jésù, ó yìn ọ́ o bàbá. Oní Jésù, ó yìn ọ́ o bàbá. Àjíǹde ìyè àtagbára ńlá, ó yìn ọ́ o. Kábíyèsí tó ṣe ní gbogbo ọ̀nà ni, ó yìn ọ́ o bàbá. Óyá, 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 ó yìn ọ́ o bàbá. Óyá, lórí ọmọ o, lórí iṣẹ́, ó yìn ọ́ o bàbá. Lórí aya o, lórí ọkọ sẹ́, ó yìn ọ́ o bàbá. Fún ìgbàlá ńlá tó fún ayé wa ni, ó yìn ọ́ o bàbá. Ohun ńlá tó ṣe Olódùmarè bàbá o, ó yìn ọ́ o bàbá. Kábíyèsí, ó ṣé Jésù fún oore rẹ̀ sẹ́, arúgbó ìgbàanì, ó yìn ọ́ o. Óyá, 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 ó ṣé Jésù fún oore rẹ̀ o, arúgbó ìgbàanì, ó yìn ọ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún Jésù yìí. Jésù ṣe, Jésù ṣe ọba, Jésù ṣe, ó ṣe ní gbogbo ọ̀nà nínú ayé wa. We lift our voice in praise to you. A gbé ohùn wa sókè sí ọ fún mi tó ohun tó ti bẹ̀rẹ̀, èyí tó parí nínú ayé wa. A gbọ́ fún wa agbára ìfẹ́ rẹ. We thank you for your love towards us. We thank you for the grace of your kindness towards our life. Somebody lift a voice and begin to bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ sókè ní Ọlọ́run yìí. Ah, màkó ṣàtàyàbàyàbà. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. I want you to show your grateful heart to God. Pé Olúwa, mo dúpẹ́ oore rẹ nínú ayé mi ní. I thank you, God. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Táwa rí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. Tá a mọ̀ pé a ṣẹ̀ lóòótọ́. Kò yẹ pé agbára mo ṣẹ̀, a ṣẹ̀ ni. Ọlọ́run, mo wá fún ìdáríjì mi Ọlọ́run. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, forgive me my sins, O God. Ẹ kẹ́ pe orúkọ Jésù dáadáa mi tẹ́ wà gbogbo ènìyàn. Ẹ sọ fún Jésù, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo mà tún wá, mo mà tún wá. Èmi ẹlẹ́ṣẹ̀ mà tún dé o.
Ọlọ́run, mo mà tún dé, èmi ẹlẹ́ṣẹ̀ tí mi gbọ́ràn yìí, èmi tí mi tẹ̀lé òfin rẹ, tí mi tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Mo tún wá, mo tún wá tọ̀ wá, Olúwa dáríjì mí. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí àṣírí mi jì mí. Gbogbo àṣírí mi tí ò jẹ́ rí yanu. Èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tún dé. Ah ah, èmi ẹlẹ́ṣẹ̀ tí mi ń gbọ́ràn yìí, mo mà tún dé o. Mẹ́ èmi tí mi ṣèfẹ́ rẹ tó. Bẹ́ẹ̀ ni. Ẹ sọ fún Jésù, Olúwa, mo tọ̀ ọ́ wá. Olúwa, dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí lónìí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Jẹ́ ká sọ fún Jésù pé kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ayé wa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ Jésù tí ń wẹ̀ ayé ẹni, wẹ̀ ayé mi lónìí. Somebody pray that prayer. Ẹnìkan sọ́dàdúà pé kí Jésù kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Dá ẹ̀jẹ̀ lé mi lórí. Tún mi ṣe. Yí ọkàn mi padà sí ìwọ Ọlọ́run. Turn my heart towards you. Dáríjì mí, dáríjì mí. Olúwa, dáríjì, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dáríjì mí. Olúwa, dáríjì mí. Olúwa, dáríjì mí. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dáríjì, kó ro tẹ̀jẹ̀ rẹ̀ ní orúkọ Jésù, kó ro tẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé wa, kó ro tẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé ọmọ, kó ro tẹ̀jẹ̀ rẹ̀ lórí iṣẹ́, kó ro tẹ̀jẹ̀ rẹ̀ ní ọ̀nà wa gbogbo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀ nínú ayé mi ní kó ro tẹ̀jẹ̀ rẹ̀ ní kó ro tẹ̀jẹ̀ rẹ̀ ní kó ro. Olúwa mi ò, tẹ̀jẹ̀ rẹ̀ ní kó ro o. Tẹ̀jẹ̀ rẹ̀ ní kó ro, Olúwa mi ò, tẹ̀jẹ̀ rẹ̀ ní kó ro o. Lórí ayé wa o, tẹ̀jẹ̀ rẹ̀ ní kó ro kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ̀ ní kó ro kó dá mi láre. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀ lónìí kó dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀ lónìí ní orúkọ ọmọ Ọlọ́run. Lanu gbàdúrà pé kẹ́ni máa Ísírẹ́lì kó ro tẹ̀jẹ̀ rẹ̀, pé kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Ah, bàbá, ro tẹ̀jẹ̀ rẹ̀, ro tẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé mi lónìí o. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó ro tẹ̀jẹ̀ rẹ̀, pé kó dárí gbogbo àṣírí jì, gbogbo ẹ̀mí ìbínú, gbogbo ẹ̀mí ìjà, ìkùnsínú ní orúkọ Jésù, ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, yà mí sí mímọ́, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Ó yá, wọ̀ mí ní agbára ńlá láti wá ṣe ìfẹ́ rẹ. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, wọ̀ mí ní agbára ńlá láti wá tẹ̀lé ọ dópin. Pé ká gbàdúrà, ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó wá wọ̀ wá ní agbára ńlá láti wá ṣe ìfẹ́ rẹ̀. Ọlọ́run, wọ̀ mí ní agbára ńlá láti wá ṣe ìfẹ́ rẹ̀. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, wọ̀ mí ní agbára ńlá láti ṣe ìfẹ́ rẹ̀. Ẹ sọ fún Jésù, Olúwa, wọ̀ mí ní agbára ńlá láti ṣe ìfẹ́ rẹ̀. Agbára tí ń ṣe ìfẹ́ Ọlọ́run bà láyé mi. The power that do the will of God. Agbára tí ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run bà lé ayé mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, agbára tí ń ṣèfẹ́ rẹ̀ kó wọnú ọkàn mi lọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wọ̀ mí ní agbára ńlá. Agbára tí ń tẹríba fún Ọlọ́run wọnú ayé mi nísinsìnyí o. Agbára tí ń ṣèfẹ́ Ọlọ́run wọnú ayé mi. Agbára tí ń ṣèfẹ́ Ọlọ́run wọnú iṣẹ́ mi ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù sá. Agbára ńlá, agbára tí ń ṣèfẹ́ Ọlọ́run wọnú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Agbára tí ń ṣe ìfẹ́ Ọlọ́run wọnú ayé mi. Agbára ńlá èyí tí ń ṣe ìfẹ́ Ọlọ́run wọnú ayé mi. Agbára ńlá èyí tí ń ṣe ìfẹ́ Olódùmarè wọnú ayé mi. Agbára ńlá èyí tí ń ṣe ìfẹ́ Ọlọ́run wọnú ọkàn mi ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Agbára ńlá, the power that do the will of God. Agbára tí ń ṣèfẹ́ Ọlọ́run wọnú ayé mi. Ẹ já sọ́dàdúà. Agbára tí ń ṣèfẹ́ Ọlọ́run, agbára tí ń tẹríba fún Ọlọ́run wọnú ayé mi. Agbára tí ń tẹ̀lé Ọlọ́run dópin wọnú ayé mi. Agbára ńlá wọnú ayé mi ní orúkọ Jésù. Ẹ bèrè fún agbára yẹn. Agbára látòkè ọ̀run wá bà lé ayé mi. Olúwa, wọ ìpín mi ní agbára. Empower me, O God, ní orúkọ Jésù. Kó o di kò ṣeé mú yẹn o, kó o di kò ṣeé pa tọmọtọmọ, kó o di kò ṣeé wò lójú táyátáyá, tọkọtọkọ. Ẹ pe orúkọ Jésù. Empower my life. Ẹ wọ̀ mí lágbára látòkè ọ̀run wá. Olúwa, wọ̀ mí ní agbára. Olúwa, wọ̀ mí ní agbára.
Agbára tí ayé ò lè rídìí rẹ̀, agbára tí ò ṣe é mú, agbára tí ẹbọ ológun àtàsàsí ayé ò ràn ní orúkọ Jésù. Agbára tí máa ń yẹbi dànù, agbára tí ò jẹ́ kí orí ẹni burú láyé ní orúkọ Jésù. Agbára tó mú orí rẹ kọ̀. Ó yẹ, ó yẹ, ó yẹ, gbàdúrà. Olúwa wọ̀ mí ní agbára, agbára tòkè ọ̀run wá. Olúwa wọ̀ mí ní agbára, agbára tí ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, agbára tí ó tẹríba fún Ọlọ́run. Ẹ pé orúkọ Jésù. Olúwa wọ̀ mí lágbára, agbára ńlá. Olúwa wọ̀ mí ní orúkọ Jésù. Olúwa wọ̀ mí ní agbára. Ẹ sọ́dàdúà. Olúwa wọ̀ mí ní agbára. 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 Ẹ sọ́dàdúà. Olúwa wọ̀ mí ní agbára ní orúkọ Jésù. Agbára látòkè ọ̀run wá ní orúkọ Jésù. Agbára tí ń tẹríba fún Ọlọ́run ní orúkọ Jésù. Agbára tí ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Somebody pray. Ẹ bèrè fún agbára yẹn. Olúwa dágbá, Olúwa wọ̀ mí ní agbára, gbé agbára rẹ wọ̀ mí ní orúkọ Jésù. Bí iná ni ní orúkọ Jésù. Ikò pàyà sàtà làkàrà, agbára tí ń jó gbogbo gun ní orúkọ Jésù. Agbára tó mú ọ mọ̀nà, agbára tó tọ́ ọ sọ́nà láyé ní orúkọ. Somebody pray for that power. Ẹ bèrè fún agbára yẹn o, agbára ńlá èyí tó mú ọ lu àlùyọ ní orúkọ Jésù. Agbára tí ẹ̀tọ́ tiẹ̀ yóò fi bọ́ sí ní orúkọ Jésù. Ẹ wọ̀ mí ní agbára, ẹ wọ̀ mí ní agbára, ẹ wọ̀ mí ní agbára, ẹ wọ̀ mí ní agbára ní orúkọ Jésù. Wọ̀ mí ní agbára, Olódùmarè, wọ̀ mí lágbára, wọ̀ mí lágbára, wọ̀ mí lágbára, wọ̀ àwọn yẹn ní agbára ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ẹ bèrè fún agbára yẹn ní orúkọ Jésù. Olúwa wọ̀ mí ní agbára, Olúwa wọ̀ mí ní agbára, Olúwa wọ̀ mí ní agbára ní orúkọ Jésù. Ẹ bèrè fún agbára, agbára tí èmi náà fi ṣe rere ní orúkọ Jésù. Agbára tí ó fi dáa fáwọn ọmọ mi láyé ní orúkọ Jésù. Agbára tó fi pẹ́ láyé, ìkàpá làbàkàtà tó fi lo àkókò rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Agbára tí mi fi ní gbọ́jọ́ lọ́jọ́ lọ o ní orúkọ Jésù. Agbára ńlá. Somebody pray. Ẹ bèrè fún agbára, agbára má dàrí kan, agbára tí ò ṣe kọlù, agbára tí ò ṣe wò lójú, agbára ní bẹ́ẹ̀ ni, agbára tí àṣàsí ẹlẹ́bọ ayé yóò lè ràn ní orúkọ Jésù. Ẹ wọ̀ mí lágbára tòkè ọ̀run wá, ẹ wọ̀ mí lágbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́, Ọlọ́run alágbára o, ara kò lè ṣí iṣẹ́ rẹ o, Olùgbàlà gbé mi wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà èmi ìṣiṣẹ́ pásítọ̀ lẹ́nu iṣẹ́ rẹ gangan tó ti ń ṣe onídàágbára. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu iṣẹ́ ló gbà lọ. Bẹ́ẹ̀ ni mo lè sọ̀yà méjì mẹ́ta tí mo mọ̀ dáadáa ẹ pé ẹnu iṣẹ́ rẹ̀ ní lọ́wọ́ kan ní pápápá. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí mímọ́ ni mo fẹ́ o, Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ rẹ o, Olùgbàlà gbé. Óyá óyá, ẹ̀mí mímọ́ ni mo fẹ́, Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ rẹ o, Olùgbàlà gbé mi wọ̀. Ara kò lè ṣiṣẹ́ rẹ, Olódùmarè. Óyá óyá o, ara kò lè ṣiṣẹ́ rẹ, Olódùmarè. Óyá, wọ̀ wá lágbára. Ara kò lè ṣiṣẹ́ rẹ o, Olùgbàlà gbé. Óyá óyá, ẹ̀mí mímọ́ ni mo fẹ́, Ọlọ́run alágbára o, ara kò lè ṣiṣẹ́ rẹ o, Olùgbàlà gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ kọ́ta dìgbẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọ, óyá óyá óyá, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi, torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ kọ́ta dìgbẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́, óyá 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 o, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, torí mo fẹ́ délẹ̀ lérí o, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ kọ́ta dìgbẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́, óyá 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 o, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, torí mo fẹ́ délẹ̀ lérí, ìlérí ayé mi, mo fẹ́ kọ́ta dìgbẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú, óyá o, wọnú mi lọ. Ẹ̀mí Ọlọ́run, óyá óyá óyá, nínú ayé wa o, wọnú mi lórí ọmọ mi máa wọnú Agbára tí ń fi ṣe ohun rere tèmi náà fẹ́ ṣe láyé. Agbára ńlá tèmi náà fi dìde. Agbára ńlá tèmi náà fi débẹ̀. Agbára tẹ́ pé kò ó wù mí, ó wù mí ni, ṣùgbọ́n ayé ní kó máa wù ú nìkan ni. Ẹ má jẹ́ ó tẹ̀ lọ́wọ́, kó sábà láìkẹ́ ni. Ṣùgbọ́n kó má dé ọwọ́ ẹ̀. Agbára ńlá ẹ̀mí mímọ́ wọnú ayé mi. I want to ask the Lord to empower you. Empower me for victory. Ẹ gbé mi wọ̀ fún ìṣẹ́gun. Empower my life for victory. Ẹ gbé ayé mi wọ̀ fún ìṣẹ́gun. Ẹ porúkọ Jésù mi tẹ wàṣẹ. Olúwa, gbé ayé mi wọ̀ fún ìṣẹ́gun. Somebody lift your voice and pray to God. Ẹ gbé ayé mi wọ̀ fún ìṣẹ́gun. Ẹ gbé ayé mi wọ̀ fún ìṣẹ́gun. Ẹ gbé ayé mi wọ̀ fún ìṣẹ́gun. Ẹ gbé ayé mi wọ̀ fún àṣeyọrí. Ní orúkọ Jésù, somebody pray. Pé èròǹgbà rẹ fún oore kó bọ́ sínú ọdún yìí. Kí ọdún yìí má tún fún ọrú o. Kí ọdún yìí má tún lọ mọ́ ọ lọ́wọ́. Ó yá, mẹ́rin ló kù mẹ́. Ẹ pọ orúkọ Jésù sẹ́. Ó yá, agbára ẹ̀mí mọ́. Agbára ẹ̀mí mọ́ tí ọ̀nà tèmi náà fi là. Agbára ẹ̀mí mọ́ táyé fi kémi náà kú oríire. Somebody pray for that power to come, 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 to come. Ẹ bèrè fún agbára yẹn, agbára ńlá. Ẹ bèrè fún agbára yẹn, agbára tó fi bọ́ sí fún mi náà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ gbé orí yín sókè, kí ọba ògo wá lé wa o. Ẹ gbé orí yín sókè, ọba mi ti dé. Ẹ gbé orí yín sókè o. Ó dandan ni kí ọba ògo wá lé wa. Ó dandan kí gbogbo agbára kágbá kó tẹríba ni. Ẹ gbé orí sókè, ọba mi ti dé. Jésù, ẹ gbé orí yín sókè. Gbogbo ogun gbèsè àṣetì àmúbọ́, ọba ògo wá lé wa o. Ẹ gbé orí yín sókè, ọba mi ti dé, ó ti dé. Ẹ gbórí sókè o, kọ́ba ògo wá lé wa. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé. Ó dandan gbórí sókè. Bẹ́ẹ̀ ni, ó ní kí lórúkọ Jésù. Ó ní kí gbogbo eékún kó wólẹ̀. Ẹ gbé orí sókè, ọwọ́ rẹ dà. Ọba ògo wá lé wa o. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé, ó ti dé. Ẹ gbórí sókè. Ọba ògo wá lé wa o. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé nínú ilé tó wà yẹn lọ́wọ́lọ́wọ́. Ẹ gbé orí sókè. Ọba ògo wá lé wa nínú ilé yẹn. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé. Óyá, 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 ẹ gbórí sókè. Ọba ògo ni. Ọba ògo wá lé wa, ó ti dé o. Ẹ gbé orí sókè.
Rí bẹ́ẹ̀, ẹ sọ gbogbo àlejò kálejò nínú ayé mi. Every strange spirit, every strange power. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní àṣálẹ́ yìí nínú ayé mi, ẹ fò jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, jáde. Gbogbo tó ti gbà yìí mọ́ àṣeyọrí lọ́wọ́, tẹ́ pé wọ́n ti occupy ibẹ̀ yẹn, àṣeyọrí, ìbùkún téèyàn ń pè tó ní kó máa bọ̀, wọ́n ti gbà yìí, kò wọ́n lè ráyè jókòó. Gbogbo tó ti gbà yìí, tó ti gbà yìí mọ́ ayé wa lọ́wọ́, tẹ́ pé gbogbo tó ń pè kó wá yẹn, kò sáyè ń bẹ̀. Ẹlẹ́ gbogbo agbá kábà tó ti gbà yìí lẹ̀, kán jáde, kán jáde, kán jáde. Gbogbo àlejò kálejò ní ayé mi, bí nígbà yóò pa àlejò, wọ́n ó fìbẹ̀rù jáde. Ẹ gbé orí yín sókè o ní orúkọ Jésù. Ogun àmúbọ́, ogun àṣetì, ní orúkọ Jésù. Ó yẹ sọ fún Ọlọ́run, ẹ gbé orí yín sókè. Ìwọ gbogbo agbára kágbára, gbogbo agbára tí ń fari ayé mi sẹ́yìn. Somebody pray. Ẹ gbé orí yín sókè. Lift up your head. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Somebody open your heart to pray. Let whatever that occupy your life, gbogbo tó ti gba space ayé olúwẹ̀ tí ò jẹ́ kí ọ̀nà là yẹn, àmàkàtà yàrá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ẹ jáde. Ọyàn àyà yóò pa wọn, wọ́n sì bẹ̀rù jáde. Ibi tó sápá wọn sínú ayé mi, in your finances, in your marriage, in your body, in your life, in your effort in life, ní orúkọ Jésù. Ó yá, ó yá, gbórí yín sókè. Gbogbo agbára tí ń dààmú ìpín ayé mi, gbogbo agbára tí ń dààmú ìṣeré mi, ní orúkọ Jésù, ẹ gbé orí yín sókè lọ́wọ́lọ́wọ́. Lift up your head ní orúkọ Jésù. Ẹ jáde. Gbogbo ohunkóhun ní ayé mi. Somebody pray. Ẹ gbé orí yín sókè. Ìwọ ogun àlákàlà, ìwọ ogun ìrankíran, ní orúkọ Jésù, ẹ gbé orí yín sókè nínú ilé yìí tí mo wà, nílé tó wà yẹn o, ní orúkọ gbogbo tó fẹ́ kọkàn rẹ balẹ̀ ńbẹ̀, ní orúkọ Jésù, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ìrankíran lórí ayé mi. Arákùnrin kan wà, ọlọ́gbàdúrà, wọ́n sọ pé wá, tó bá ti lè bọ́ yìí, tó bá ti ọ̀rọ̀ owó lẹ́ ń sọ náà, mo kàn ń wo ọ̀rọ̀ kíní kan wá gbogbo ẹ̀ ń sọ fún ẹ, tó bá lè bọ́ yìí, gbogbo tó wà wájú ẹ̀ yìí o, tó bá lè là kọjá, kò bá kó máa dúpẹ́ ni o. Bẹ́ẹ̀ ni, kò rí là kọjá o, kò rí là kọjá o. Bẹ́ẹ̀ ni, kò rí là kọjá. Ọ̀tọ̀ nìkan tó wá, ọ̀tọ̀ nìkan tó ń sọ pé tó bá lè rí là kíní ẹ̀ là kọjá ẹ̀ o, òpẹ́ náà ọ̀tá dìde máa ń pàdánù. Bẹ́ẹ̀ ni, òpẹ́ ra ọ̀ràn yàn sí ọ̀sẹ̀ pa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ìrankíran lórí ayé mi. Ẹ ò ìgbà míì tí yóò bá gbàdúrà dáadáa, tí yóò bá múra gbogbo àti èèyàn tó bẹ Ọlọ́run, tọ́lọ́run bá pé Ọlọ́run má gbà, má yọ̀ǹda, don't agree. Ìgbà míì bá múra dáadáa, ó máa rí bákan o. N fẹ́ kó wá múra dáadáa ni. Gbogbo ìrankíran lórí ayé mi, every negative dream, every negative vision over my life, gbogbo ìrankíran, gbogbo àsọtẹ́lẹ̀ kásọtẹ́lẹ̀ lórí ayé mi, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́ lónìí. Gbogbo àkọọ́lẹ̀ ibi lórí mi, ohun tá a ti kọ nípa tèmi, ẹ ò Jábèsì, ẹ bẹ́ẹ̀ ni, ẹ Júdásì, wọ́n kọ nípa tiẹ̀ o. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tá a ti kọ nípa ayé mi, gbogbo ohun tá a ti kọ nípa ayé àwọn ọmọ mi, ohun tí a ti kọ nípa mi èyí tó lòdì, ní orúkọ Jésù, fún ìrankíran àti kétéke, ní orúkọ ọ̀run yí dànù. Can you begin to lift your voice and begin to pray? Kí agbára jíǹde yí dànù, agbára jíǹde yí dànù, agbára jíǹde yí dànù ní orúkọ Jésù. Somebody pray. Gbogbo tá a kọ nípa tèmi, whatever that been written fún ìrìn àjò mi, ní ìrìn àjò tí mo rìn sórílẹ̀-èdè yìí o, nínú ayé àwọn ọmọ mi tó ń lọ sínú ẹ̀kọ́, tó ń lọ ilé ẹ̀kọ́, àwọn ọmọ rẹ tó ń gbà tó ń lọ ilé ẹ̀kọ́ yẹn, ní orúkọ Jésù, gbogbo tá a kọ nípa tiwọn láyé, ẹ̀jẹ̀ Jésù tó lòdì, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dà àgùntàn ìta ta sílẹ̀ fún, ó yá bẹ̀rẹ̀ ṣe parẹ́ ní orúkọ Jésù. Sọmọlọ́run lánàá, gbàdúrà. Ohun tá a kọ nípa ìpín ayé mi, ní orúkọ Jésù, ìwọ ẹ̀jẹ̀ Jésù parẹ́, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dà àgùntàn parẹ́. Olúwa parẹ́. Ohun tá a kọ nípa ayé mi, Olúwa parẹ́, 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 Olúwa parẹ́ ní orúkọ Jésù. Olúwa parẹ́. Ẹ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Ohun tá a ti kọ nípa ayé mi. Somebody pray.
Tá a kọ nípa ìrìn àjò mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní Jésù bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Gbogbo ohun tó ń yọ mí lẹ́nu. Ah! Bàbá o, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá, gbàdúrà sẹ́. Mo ní Jésù bá àìní mi pàdé. Gbogbo àìní rẹ̀, Olúwa bá pàdé. Olúwa bá àìní mi pàdé. Gbogbo tó ń yọ mí lẹ́nu, gbogbo tó ń yọ mí lẹ́nu lójú oorun, gbogbo tó ń yọ mí lẹ́nu lójú àlá, gbogbo tó ń yọ mí lẹ́nu lẹ́nu iṣẹ́, gbogbo tó ń yọ mí nínú ìrìn àjò mi, Olúwa ṣẹ́gun rẹ̀. Olúwa ṣẹ́gun rẹ̀. Olúwa ṣẹ́gun rẹ̀. Olúwa ṣẹ́gun. Ask the Lord to defeat such power. Gbogbo tó ń yọ ògo mi lẹ́nu, èyí tí ò fẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára, ẹ pe orúkọ Jésù. Olúwa ṣẹ́gun ẹ̀ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Jésù bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu, ọmọ Ọlọ́run ṣẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Jésù bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó gbé wá lọ́wọ́lọ́wọ́. Jésù bá àìní mi pàdé. Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó ń yọ ayé mi lẹ́nu, ọmọ Ọlọ́run ṣẹ́. Ó yá, gbàdúrà. Gbogbo tó yọ ilé mi lẹ́nu o, Olódùmarè, ọmọ Ọlọ́run ṣẹ́gun. Sọ fún Ọlọ́run, Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu, lórí ọmọ o, lórí aya, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. N ó yìn ọ́ o, Ọlọ́run mi o. N ó yìn ọ́ o, ẹlẹ́dàá mi o. Ó yá o, adánimọ̀ sí règùn oyin. Ó yá, ó yá, ó yá, ó yá, n ó yìn ọ́ o, Ọlọ́run mi o. N ó yìn ọ́ o, tó bá ṣe Ọlọ́run mi o. Bàbá adánimọ̀ sí règùn oyin ọ́ bàbá. Orí kó lódùmarè kó dá ọ lóhùn. Ó nu omijé gbogbo nùsẹ́ o. Ó pa yín lẹ́rìn ayọ̀ fún ayé yìí. Kádùá yín kó gbà níwájú Olúwa. Ọlọ́run kó ṣèyanu ńlá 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 nínú ayé yín o. Ó yá, ó yá o. Àkókò yìí tó, Olódùmarè. Ayé retí. N ó yìn ọ́ o, Ọlọ́run mi o. N ó yìn ọ́ o, ẹlẹ́dàá mi o. Adánimọ̀ sí règùn oyin. Ó yá, ó yá, ó yá, ó yá, n ó yìn ọ́ o, Ọlọ́run mi o. N ó yìn ọ́ o, ẹlẹ́dàá mi o. Adánimọ̀ sí règùn oyin ọ́ bàbá. Adánimọ̀ sí, ó yá, n ó yìn lórí ọmọ. Adánimọ̀ sí règùn, ó yá, sọ fún Jésù. Adánimọ̀ sí règùn, ó yá ìṣá. Adánimọ̀ sí règùn lórúkọ Jésù. Adánimọ̀ sí règùn oyin lórí ilé. Adánimọ̀ sí règùn oyin lọ bàbá. Ẹ pé orúkọ Jésù. Àkókò yìí tó, ẹ fún mi lẹ́nu ọpẹ́ sẹ́.
Àkókò ti tó, ẹ fún mi lẹ́nu ọpẹ́ sẹ́. Olúwa, àkókò ti tó, ẹ fún mi lẹ́nu ọpẹ́. Lord, ẹ fún mi lẹ́nu ọpẹ́, jẹ́ kí ohun ìyanu mi ṣẹlẹ̀ fún mi. Ọlọ́run, mo fẹ́ yìn ọ́. Ọlọ́run, mo fẹ́ dúpẹ́ oore rẹ nú ayé mi sẹ́. Èmi náà fẹ́ ní ẹ̀rí. Ohun tá ń pè ní ẹ̀rí sẹ́. Ó yá, ó yá, dání má sì règùn. Olódùmarè, yanjú ọ̀rọ̀ ayé mi. Somebody open your mouth and begin to pray. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Èmi ó yìn ọ́, bàbá. Máa sọ nípa oore rẹ o. I will declare your praise. Somebody pray that prayer that I will praise you, God. Somebody open your heart to him. Olúwa, máa yìn ọ́ ní orúkọ Jésù. Ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn. Somebody pray that prayer ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ dá wọn lóhùn, ẹ dá wọn lóhùn, ẹ dá Lábísí lóhùn ní orúkọ Jésù. Ẹ dá lóhùn, bàbá, ní orúkọ Jésù. Ẹ dá lóhùn, ẹ dá lóhùn, ẹ dá lóhùn. Àá màkàlì màsáìdá ní orúkọ Jésù. Ẹ dá àwọn èèyàn yìí lóhùn, ẹ dá àwọn èèyàn lóhùn ní orúkọ Jésù. Ẹ dá àwọn èèyàn lóhùn. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dá mi lóhùn, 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 Olúwa dá mi lóhùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́. Ọ̀gá rẹ lénìí ní èèyàn tí ní ọ lára, lórúkọ Jésù, kọ́lọ́run kó lè jìnnà wájú rẹ̀. Ọ̀gá rẹ èyí tó jẹ́ elénìní ènìyàn nínú ayé rẹ, ní orúkọ Jésù, Ọlọ́run kó lè jìnnà. Kólúwa kó tẹrí ẹni náà ba lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni máa Ísírẹ́lì kó pa lẹ́nu mọ́. Ọ̀gá rẹ tí ń yọ lẹ́nu, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run wá iṣẹ́ fún. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run Ísírẹ́lì wá iṣẹ́ fún. Mo ní kí Ọlọ́run Ísírẹ́lì wá iṣẹ́ fún. Mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó pa lẹ́nu mọ́. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó pa lẹ́nu mọ́. In Jesus' name, our Lord, we pray. Ẹ pọ orúkọ Jésù, àkókò ìyanu mi tó fún rere o. Olúwa, dìde fún ìyanu mi. Ayé retí ògo rẹ nú ayé mi. Ayabagadabagada. Somebody open your mouth and begin to pray. Ayé retí ògo rẹ nú ayé mi. Somebody open your heart to pray. Ayé retí ògo rẹ lórí iṣẹ́ mi. Somebody pray that prayer. Ayé retí ògo rẹ nú ilé mi. Somebody pray. Ìlàbàyàbàyàbàyà. Ìkòtò lèmi sẹ́ńtẹ̀lẹ̀ o. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Father, ìyanu mi kó ṣẹlẹ̀. Somebody pray, let my miracle happen. Ẹ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Ó jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ ní ọdún yìí. Ayé ń retí láti rí ìyanu rẹ. Mo ti sọ pé o lè ṣe fún mi ni. Ah, ah, mo ti sọ pé o lè ṣe é. Mo sọ pé o lè lànà àbáyọ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, nígbà tí ayé bá ń fi nǹkan lọ̀yàn àgbà gbà ẹ akíní yìí, ẹ lè lọ síbí yìí láti lọ yanjú ẹ o. Mo mọ màmá kan, mo mọ bàbá kan tó lè ràn yín lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ aṣọ pé mi ń ṣe irú ẹ, à ń ṣe bàbá ò ṣe téèyàn ṣe dá wọn yẹn, èèyàn dàbí ẹ pé ẹni tí ò mọ nǹkan tó ń ṣe lójú ẹsẹ̀ wọ́n bẹ̀, wọ́n sì ń ba Olúwa ẹ̀ kà tọ́ǹ tí ẹ̀ ní thought, evil thought, tó ẹ̀ pé wọ́n ń ṣèyàn burúkú, wọ́n kàn wókè ọ̀nà táwọn máa ń gbà rí láti ṣe tàwọn. Wọ́n àtàn fi lọ Olúwa yẹn tó lù wá ṣe, wọ́n wá máa dúró, wọ́n máa wò ókè, ẹ ká rí, ẹ ká wò pé Ọlọ́run yẹn yóò ràn án lọ́wọ́. Ẹ ká rí pé Ọlọ́run yẹn yóò ràn án lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù, dìde tógúntógún. Olúwa, dìde tìjàtìjà, kó wá dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde tógúntógún. Olúwa, dìde tìjàtìjà, kó wá ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, dìde tógúntógún. Olúwa, dìde tìjàtìjà, kó wá ràn ayé mi lọ́wọ́. Olúwa, dìde tógúntógún. Olúwa, dìde tìjàtìjà, kó wá gbé orí mi sókè. Ibi táyé dóde kan wò ẹ tó ń wò rírí ayé ẹ. Ẹ o, ẹ o, ẹ pe orúkọ Jésù. Mo ní kó dìde kó ràn án lọ́wọ́. Àwọn èèyàn tó ń dó pé àwọn ò mọ bó ibi tó máa bá dé. Àwọn èèyàn tó dó pé àwọn ò mọ ibi tó bá já. Olúwa, dìde ràn mí lọ́wọ́. Fi ìyanu mi fi dójú tì wọ́n. Olúwa, fi ògo mi fi dójú tì wọ́n. Ohun tó sọ pé kò lè ṣeé ṣe nínú ayé mi, bá ń fi dójú tì wọ́n, bá ń fi pa wọ́n lẹ́nu mọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá ń fi pa wọ́n lẹ́nu mọ́. Let Jehovah God silence them.
Somebody pray, let Jehovah God silence them. Olúwa, fìyanu mi bá mi pa wọ́n lẹ́nu mọ́ ní orúkọ Jésù. Olúwa, bá mi fìyanu mi pa wọ́n lẹ́nu mọ́. Somebody pray. Olúwa, fìyanu ayé àwọn ọmọ mi pa wọ́n lẹ́nu mọ́ ní orúkọ Jésù. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, fìyanu mi pa wọ́n lẹ́nu mọ́ ní orúkọ Jésù. Olúwa, fìyanu ayé mi pa fi pọ̀tá mi lẹ́nu mọ́ ní orúkọ Jésù. Mú ogun kò ṣeé ṣe kó nu ayé mi. Ẹ gbàládùá. Mú ogun kò ṣeé ṣe kó nu ọ̀nà mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, mú gbogbo ogun kò ṣeé ṣe kó nu ilé mi ní orúkọ Jésù. Bá ń fìyanu mi pa wọ́n lẹ́nu mọ́. Ìwọ ogun ẹtì, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ o. Ọdún yìí, oṣù mélòó ló kù? Oṣù tó kù kò tó lè ta ti lò mọ́. Oṣù kẹjọ rèé, ó kù márùn, five five ló kù. Bẹ́ẹ̀ ni, nínú márùn yẹn, oṣù ilé ti lọ mbẹ ẹkú ẹ. Bẹ́ẹ̀ ni, ó dán ayé bẹ́ẹ̀ ń kà wọ́n bẹ́ẹ̀ ń wọjọ́ tuntun kúrò Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, ìjọ́ tó ti fi village lẹ̀ tó kọrí Èkó. Èmi báwo pé tẹ́ bá lọ ẹ̀yàn báyìí pé north náà lẹ̀dẹ̀ wà dédé náà ni. Ayé bẹ́ẹ̀ ń kà níjọ́ tó ń bí ọ, wọ́n máa ti tó yọ ẹ̀jẹ̀ màrí báyìí, wọ́n bọ̀ ọ́ kà. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Óyá óyá, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀. Ayé retí ògo rẹ, Olódùmarè bàbá mi o. Ayé retí pé ní mo ń bàjá láyé. Ọ̀tá ń lóye, wọ́n fẹ́ rí ibi tí ó dè nínú ayé mi o, Olódùmarè. Ó yá, dìde nínú agbára nínú ayé àwọn èèyàn yìí. Ó yá, dìde nínú agbára nínú ayé àwọn èèyàn yìí. Bàbá, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun. Óyá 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 óyá. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun. Óyá, gbàdúrà. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun lórí ọmọ tó bí sẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun lórí iṣẹ́ rẹ ni. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun. Ó yá, gbàdúrà kó pé Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun, ojú òwúrọ̀ tì ọ́. Ó yá ó yá o. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí ìrì àmà ó ṣàdáyàbà. Ọlọ́run ẹ̀mí mímọ́ òfun ó fún ọ̀sọ̀ọ̀sẹ̀. Ọlọ́run ẹ̀mí mímọ́ òfun mi lọ́rọ̀ sọ. Ọ̀rọ̀ yìí ó dicey a little bit. Lóòótọ́ kò yé mi much. Ó fẹ́ rí bákan àfi bá ti bá fẹ́ a little go further a little bit, but ní fẹ́rẹ́fẹ́ kò yé mi. Ó fẹ́ dàbí pé Jerusalem, bí i Jerusalem, ó dàbí pé nǹkan tó jọ mọ́ Jerusalem nínú ọdún yìí, bí o ti lọ ni. I think bóyá nínú, mi sọ pé next last year o, nínú ọdún yìí, ó tí mo kàn ń wò ni pé bẹ́ẹ̀ pé èèyàn bọ́ bàtà lẹ̀, bẹ́ẹ̀ pé èèyàn bọ́ bàtà lẹ̀, bẹ́ẹ̀ pé èèyàn bọ́ bàtà lẹ̀. Ẹ wọ́n tó yẹ pé ó bọ́ ọjọ́ ṣàdáadáa ro. Ohun tí màá kọ́ sọ ni pé gbogbo ohun tó lòdì nínú ayé ẹni kó parẹ́ o. Gbogbo ọ̀nà kọ́nà tí ọ̀tá gbà láti já ayé lógun kó wọlẹ̀.
Gbogbo tí ayé bá gbà lọ, kọ́lọ́run kó dá padà. Mo gbàdúrà kí ọwọ́ Ọlọ́run kó kan ẹni yìí. Kí ọwọ́ Ọlọ́run kó dá ògo padà. Pé kí ọwọ́ Ọlọ́run kó dá ògo padà. Ẹwọ́ Olúwa kó bú jáde. Ìkólọ kó padà wá. Kí ìròyìn ayọ̀ kó jẹ́ tẹ̀lé yìí. Kẹ́ni má jẹ́ sọ ohun rere nù láyé. Kí ọwọ́ Olúwa kó kan ẹni yìí sẹ́. Kí agbára jíǹde kó fà lórí sókè. Kí ìkólọ kó padà wá. Gbogbo táyé bá gbà lọ, kí ìkólọ kó padà wá. Ojú ò ní tì ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Àkókò ìyanu mi tó, it's time for my miracle. Ẹ sọ fún Ọlọ́run, àkókò ìyanu mi tó, it's time for my miracle. Èmi náà fẹ́ rí, èmi náà fẹ́ dúpẹ́. Àdúrà, àdúrà mi, káàdúrà rẹ kó gbà. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, sọ fún Ọlọ́run. Jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí láyé sá. Jẹ́ kádúrà mi gbà. Olúwa. Àdúrà tó ń gbà pé ìyanu tó ń béèrè fún ìyanu yẹn, God can do it. Jẹ́ kádúrà mi gbà. Èmi náà fẹ́ lẹ́nu ẹ̀rí, mo fẹ́ lẹ́nu ọpẹ́. Olúwa o, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù dá mi lóró. Jẹ́ kádúrà mi gbà. Olúwa. Ẹ pé orúkọ Jésù, àdúrà mi yóò gbà. Somebody lift your voice and begin to pray. Olúwa, gbọ́ àdúrà mi ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí n rí ògo tèmi náà lò. Ask the Lord to answer your prayers. Ní orúkọ Jésù. Olúwa, gbọ́ àdúrà mi. Let God answer your prayers. Ní orúkọ Jésù. Olúwa, dá mi lóhùn. Olúwa, gbọ́ àdúrà mi. Ẹ sọ dàdúà. Olúwa, gbọ́ àdúrà mi. Ẹ sọ fún Jésù. Olúwa gbọ́. Olúwa gbà nínú ayé mi yìí. Olúwa gbọ́. Olúwa gbà lórí iṣẹ́ mi yìí. Ní orúkọ Jésù. Olúwa gbọ́. Olúwa gbà lórí ọ̀nà mi yìí. Ní orúkọ Jésù. Olúwa gbọ́. Olúwa gbà lórí ayé mi yìí. Ní orúkọ Jésù. Olúwa gbọ́. Olúwa gbà lórí ilé mi yìí. Ẹ sọ fún Jésù. Olúwa gbọ́. Olúwa gbà lórí ọ̀nà mi yìí. Somebody pray. Ní orúkọ Jésù. Olúwa gbọ́. Olúwa gbà nínú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Mo ní kí Olúwa kó gbọ́. Ní orúkọ Jésù, kó Olúwa kó gbà lórí ohun tẹ́ ẹ̀ ń sọ, lórí ohun tẹ́ ẹ̀ ń gbàdúrà fún, on that thing that you have been praying for, lórí ohun tẹ́ ẹ̀ ń béèrè fún. Olúwa gbọ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìyanu yín kó bẹ̀ sí ṣẹlẹ̀. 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 Ògo yín kó bẹ̀ sí farahàn ní orúkọ Jésù. Ògo yín kó bẹ̀ sí farahàn. Ògo yín kó bẹ̀ sí farahàn ní orúkọ Jésù. Ire yín kó bẹ̀ sí dé bá yín. Ire yín kó bẹ̀ sí tọ̀ yín wá. Ire yín kó bẹ̀ sí tọ̀ yín wá ní orúkọ Jésù. Ire yín kó bẹ̀ sí tọ̀ yín wá. Ọ̀nà yín kó bẹ̀ sí là, kó bẹ̀ sí là, kó bẹ̀ sí là. Let doors begin to open for your life ní orúkọ Jésù. Ẹwọ Ọlọ́run kó bẹ̀ sí jáde nínú ayé yín. Ẹwọ Ọlọ́run kó bẹ̀ sí jáde nínú ayé yín ní orúkọ Jésù. Ìbùkún kó bẹ̀ sí jẹ́ títí yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Jésù, ohun tó mú mi sọkún, Olúwa bá mi sọ di ẹ̀rín lónìí. Ohun tó mú mi ronú, Olúwa sọ di ayọ̀ fún mi. Ohun tó ń bà mí lẹ́rù, ah, pé báwo máa ṣe wá ṣe o, ah, ah, ẹ o, báwo máa ṣe fẹ́ ṣe ẹ o. Ah, thank you, my daddy. Yes, bẹ́ẹ̀ ni, ibi tó ti rò pé báwo ló ṣe máa ṣe, Ọlọ́run yóò lànà fún ọ. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run yóò lànà fún ọ. Ọlọ́run yóò la ọ̀nà fún ọ. Ọlọ́run yóò la ọ̀nà fún ọ. Ọlọ́run yóò la ọ̀nà ńlá fún ọ. Yóò la ọ̀nà fún ọ. Ọlọ́run yóò la ìwé ìròyìn, news, ìwé ìròyìn, news, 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 ìwé, newspaper, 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 ìwé ìròyìn, ẹ o, ẹ o, ìwé ìròyìn.
Ayọ̀ ni kó jáde fún ọ níbẹ̀. Àṣeyọrí ni kó jáde fún ọ. Kò ní jẹ́ kún fún ọ. Kò sì ní jẹ́ ìbànújẹ́ fún ọ. Kò ní jẹ́ ohun ọ̀fọ̀ fún ayé rẹ. Nínú ìwé ìròyìn yóò jẹ́ fún ògo. Ayé ò rí ọtí ọrọ̀ tọmọtọmọ. Ayé ò rí ọrọ̀ tọmọtọmọ fún ohun rere. Nínú ìwé ìròyìn, ayọ̀ ni kó jẹ́ ti yín o. Ayọ̀ ni kó jẹ́ tiwa o. Ayọ̀ ni kó jẹ́ tiwa. Nínú ìwé ìròyìn, ayọ̀ ni kó jẹ́ nínú news, ayọ̀ ni kó jẹ́ tiwa. A ní sọkún, a ní sọkún. Sátánì ò ní gbé ọ sáyé fún ìbànújẹ́. Ṣàmì dáadáa. Mo ní Sátánì kò ní gbé ọ sáyé fún ìtìjú. Mo ní Sátánì, ọ̀pọ̀lọpọ̀ ohun tó fi gbé sáyé ní ìbànújẹ́, ohun tó fi gbé sáyé ní ìtìjú, pé à nǹkan máa wà ṣẹlẹ̀ sí o, gbogbo ayé wa máa ń tó ṣẹlẹ̀ sí ẹ kò wá jẹ́ ohun rere. Sátánì ò ní gbé ọ sáyé fún ìbànújẹ́ ní orúkọ Jésù. Nínú ìwé ìròyìn, ohun tó jẹ́ ìròyìn fún ayé, fún ìwọ, yóò jẹ́ fún ògo, yóò jẹ́ fún ògo fún ọmọ rẹ, yóò jẹ́ fún ògo fún ilé rẹ ní orúkọ Jésù, yóò jẹ́ fún ògo fún ọ̀nà rẹ ní orúkọ Jésù. Olúwa kó ràn yín lọ́wọ́. Gbogbo èèyàn yìí, ẹ lọ rírí Olúwa. Gbogbo èèyàn yìí, ẹ lọ rógo yín lò. Gbogbo èèyàn yìí, ẹ lọ rí pàṣẹ àdúrà. Begin to experience the power of prayer, the manifestation of glory, the blessing of God in your life. Èrè Ọlọ́run ní gbogbo ọ̀nà kó bẹ̀rẹ̀ sí farahàn. Ọlọ́ Olúwa kó bú jáde. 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 Àdúrà yín kó gbà. Mo ní kó gbà. Mo ní kó gbà. Ìyanu tẹ́ ń retí kó farahàn. Ìyanu tẹ́ ń retí ní orúkọ Jésù kó farahàn. Ìyanu tẹ́ ń béèrè fún, ẹ̀rí gbà. Ìyanu tẹ́ ń retí kó farahàn ní orúkọ Jésù, kó farahàn. Ìyanu tẹ́ ń retí, all your expectation, let heaven satisfy it. Ìyanu tẹ́ ń retí ní orúkọ Jésù kó ṣẹlẹ̀, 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 kó ṣẹlẹ̀ ní ayé àwọn èèyàn yẹn, kó ṣẹlẹ̀ ní ọ̀nà yẹn, kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Lẹ́nu iṣẹ́ yẹn, kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù, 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 kó ṣẹlẹ̀. Ayé màkàlì masara ní orúkọ Jésù. Ìyanu yìí kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù, kó ṣẹlẹ̀ ní ayé yẹn, ọ̀nà yìí kó là. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Gbogbo tó bá jẹ lójú ayé tàbí lójú àlá, ètò ojú tó lòdì, tó bá jẹ lójú ayé, tó bá jẹ lójú ayé, gbogbo tó bá jẹ, tó bá jẹ ẹran ló jẹ, tó jẹ lójú ayé, tó jẹ lójú àlá, gbogbo tó bá ibi tó bá kiri bá tilẹ̀ wà, ìpínlẹ̀ òkùnkùn nínú ayé rẹ kó di asán lọ́wọ́lọ́wọ́, kó di asán, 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 kó di asán. Ẹ̀jẹ̀ Jésù kó pọ̀ jáde ní orúkọ Jésù. Oró rẹ̀ lára rẹ̀, iṣẹ́ rẹ̀ lára rẹ̀, ẹ̀jẹ̀ Jésù kó tì í jáde ní orúkọ Jésù, kó tì í jáde, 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 kó tì í jáde. Májẹ̀mú òkùnkùn di asán o. Májẹ̀mú àwọn ẹni bí di asán. Gbọ́ àdúrà orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣe bó ṣe tó nú ayé mi. Wọ́n ti pé ó tóbi gan lọ, ó ju gbogbo òrìṣà lọ. Bó ṣe tó yẹn gan ni kò ṣe nú ayé mi. And listen, báwa náà bá ṣe mú náà ni ó ṣe o. Òun ti declare pé òun tóbi. So bí yẹn ṣe wá mú pa ó tóbi kankan, bó ṣe rí rè, kò lè ṣe ju bẹ́ẹ̀ lọ láéláé. Tó bá ní bó ṣe tó yẹn, bó bá ṣe pè náà ni ó ṣe. Olúwa, so rò pé ó tóbi ju ohun gbogbo tó lérò lọ. Olúwa, fi tóbi ràn àánú ayé mi. Ṣe bó ṣe tó nú ayé mi. Olúwa, ṣe bó ṣe tó nú ọ̀nà mi. Olúwa, ṣe bó ṣe tó nínú àdúrà yìí. Kò gbọ́dọ̀ dọ́là. In this prayer, kó settle me. In this prayer, kó yanjú ọ̀rọ̀ mi. In this prayer, kó gbére ayé mi lé mi lọ́wọ́. Olúwa, ṣe bó ṣe tó nú ayé mi. Ẹ sọ dàdúà. Olúwa, ó tóbi, ó tóbi ojú gbogbo òrìṣà lọ. Ṣe bó ṣe tó, bàbá. Ṣe bó ṣe ń ṣe nú ayé mi. Ṣe bó ṣe ń ṣe. Ṣe bó ṣe ń ṣe nú ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, Psalm 126, ó ní àwa dàbí ẹni tí ń lálàá. Ìgbà tí ìyanu yẹn ṣẹlẹ̀, ìgbà tẹ́ débi tó yẹ kẹ́ dé yẹn láyé, ah, ṣé bẹ́ẹ̀ ni mo wà yìí? Ẹ ibẹ̀ ni, àbí mò ń sùn ni? Ẹ sùn, ojú ayé lẹ wà, àbí bóyá báwo? Ó náà wá dàbí ẹni tí ń lálàá. Nígbà tí ìgbádùn bá dé, Èèyàn máa ń gbàgbé ìyà. Ó gbàgbé ìyà rẹ̀. Say amen. Ó gbàgbé ẹ̀gàn rẹ̀. Olúwa yóò mú ọ gbàgbé ẹ̀. Olúwa yóò mú ọ gbàgbé ìtìjú rẹ̀. Ìkàpáyé sáwúrò sáyà. Ní orúkọ Jésù, nípa agbára Ọlọ́run, ó gbàgbé ẹ̀. Ṣàmì dáadáa. Àṣẹ Olúwa ni. Ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kò ṣàmì dáadáa. Ṣàmì dáadáa. Ipò tó fi wọnú àdúrà ìwà èyí tó bọ̀ ọ̀nà jẹ́, Olúwa yóò mú ọ gbàgbé ẹ̀. Yóò dohun ìgbàgbé. Ṣàmì dáadáa. Say that amen. You will forget your sorrow, your years of disappointment, your years of suffering, your years of delay. Olúwa yóò mú yín gbàgbé ẹ̀. Ẹ ó gbàgbé ẹ̀. Yóò dohun ìgbàgbé. Yóò dohun ìgbàgbé pátá lórúkọ Jésù. Yóò dohun ìgbàgbé. Ayi masaida lupatudagada bowori masaida likondele mokoperia. Yóò dohun ìgbàgbé nínú ayé Vanessa ní orúkọ Jésù. Yóò dohun ìgbàgbé lórúkọ Jésù. Yóò dohun ìgbàgbé ní orúkọ Jésù. Yóò dohun ìgbàgbé. Ayi makai masaida lórúkọ Jésù. Yóò dohun ìgbàgbé. Ọjọ́ ẹkún rẹ yóò dohun ìgbàgbé ní orúkọ Jésù. Ọjọ́ ayọ̀ rẹ yóò dé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ọ̀nà tó ti gbà pé kò dàbí kò sí ọ̀nà yìí, Olúwa yóò la ọ̀nà tiẹ̀. Olúwa yóò la ọ̀nà fún ọ. The Lord will open, the Lord will make a way for you. Ọba tó ní ọ̀nà lọ́wọ́ ní gbogbo ọ̀nà tó ti gbà yẹn, tó ti sapá yẹn, tó yẹ pé kò sí ọ̀nà yẹn, Olúwa yóò la ọ̀nà fún ọ. Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò la ọ̀nà fún ọ. Olúwa yóò la ọ̀nà fún ọ. O májẹ̀mú ìbànújẹ́ dópin nínú ayé rẹ̀. Májẹ̀mú ìkọsílẹ̀ ìbànújẹ́ dópin nínú ayé rẹ̀. Olúwa yóò la ọ̀nà fún ọ. Olúwa yóò la ọ̀nà ńlá kò ọ́. Ọ̀nà rẹ yóò la, ọ̀nà rẹ yóò la. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó náà wá dàbí ẹni tí ń lálàá. Ẹ porúkọ Jésù. Olúwa, kí ọdún yìí tó parí, ẹ jẹ́ kí ẹnu mi kún fún ayọ̀. Ó ní our mouth was filled with laughter. Ẹ jẹ́ kí ẹnu mi kó kún fún ẹ̀rín lórí ohun tí mò ń béèrè lọ́wọ́ rẹ kúkú ṣe, lórí ohun tí mò ń bọ́ ọ sọ. Bàbá, ẹ jẹ́ kí ẹnu mi kó kún fún ẹ̀rín. Ẹ jẹ́ kí ẹnu mi kó kún fún ayọ̀. Ẹ fún mi ní ayọ̀ rere. Ayọ̀ tí mò ń béèrè lórí ọmọ mi, ẹ fún mi. Ayọ̀ tí mò ń béèrè lórí iṣẹ́ mi, ẹ fún mi. Ẹ pe orúkọ Jésù. Ayọ̀ tẹ́ ń béèrè yẹn pé kí Olúwa kó fún yín, Olúwa fún mi. Ayọ̀ tí mò ń béèrè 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 lẹ́nu iṣẹ́ fún mi. Ayọ̀ tí mò ń béèrè nínú ayé àwọn èèyàn fún wọn. Ayọ̀ ní orúkọ tẹ́ ń béèrè, ayọ̀ rẹ yóò dé ní orúkọ Jésù. Ire mi á dé, ire wa ti dé. Gbogbo ojú ni ó rí, wọn parapọ̀ wá bá wa yọ̀. Ire yín kó dé o. Ire ayé yín kó dé. Ire ayé yín kó dé. Ire àwọn ọmọ yín kó dé. Ire yín kó dé. Ire tẹ́tí retí kó dé, kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìpàdé òkùnkùn ní ayé, Ọlọ́run tú wọn ká. Ìpàdé àwọn alágbára ní ayé yín, Ọlọ́run tú wọn ká. Ìpàdé àwọn ẹ̀ka ènìyàn, Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká. Nínú ìbínú rẹ̀, ó tú wọn ká. Àwọn tó ro kúrò, Olúwa tú wọn ká. Àwọn tó ń lépa ẹ̀mí rẹ̀, Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká. Olúwa dèédé wọn rú. Olúwa tú wọn ká. Olúwa dèédé wọn rú. Ò ní sọnù, ò ní rámáyé. Ayi mẹsáìdà, ò ní sọnù, ò ní rámáyé, ò ní sọnù, ò ní rámáyé. Ní orúkọ Jésù, a ò ní sọnù, a ò ní rámáyé. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe tiẹ̀ ṣe láyé. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our King, we pray. Amen. Ẹ bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ẹ Ọlọ́run, mo ti gbójú mi sókè sí ọ. Wọ́n tó lè bá mi ṣe. Ẹ̀bẹ̀ mi rè, this is my request, O God. Tó bá dá Síónì padà, tó bá múnú Síónì dùn, múnú èmi náà dùn.
Pa mí lẹ́rìn ayọ̀, Olódùmarè. Fi ìyanu yẹn àánú ayé àwọn èèyàn yìí. Kó rí bẹ́ẹ̀ fún yín gbogbo èèyàn o. Ìbéèrè yín kó ṣe ìtẹ́wọ́gbà. Kójú má ṣe tì yín o. Kí ayé má ṣe yọ̀ yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Àdúrà yín ti gbà. Mo gbàdúrà fún gbogbo ẹni tó ń wá ọmọ. Lórúkọ Jésù, lọ rí ọmọ bí. I pray for everyone trusting God for the fruit of the womb. Olúwa kó dá yín lóhùn, kó Olúwa kó ṣí yín nínú. Gbogbo ẹ̀mí àgàn, gbogbo ẹ̀mí delay, gbogbo ẹ̀mí tí ò fẹ́ kí èso orí jáde, Olúwa bá agbára náà wí. Agbára náà di asán. Agbára náà dòfo. Agbára yẹn di asán. Agbára yẹn dòfo. Agbára yẹn di asán. Agbára yẹn di òfo. Ẹ lọ́rọ́ ọmọ bí o. Lọ́rọ́ ọmọ gbẹ́jọ́. Olúwa kó ya ọmọ ẹ sí mọ́. Ilé ìtẹ́ bí kó yàn kan yanjú. O ò ní sunkún lórí ọmọ. O ò ní banújẹ́ mọ́. Ẹ lórí ẹ̀rín rẹ kó pọ̀ sí. Let God give that joy to you over your children. Kẹ́ ẹ rí rí Olúwa. Ìyanu kó ṣẹlẹ̀ ní ayé wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 Hallelujah. As we are getting closer, by God's grace, to our program coming up end of this month, we are getting closer. Àti ń súnmọ́ tòsí lágbára Ọlọ́run on the 25 of this month in Ibadan. By God's grace, that's the first program. And also I told us, for those ẹni tí Ọlọ́run ti bá sọ̀rọ̀ or ẹni tẹ́ pinnu ọkàn yín láti ṣe nǹkan fún Ọlọ́run, mo ní ẹ jẹ́ ká mọ̀, so we can be able to plan. I've been saying it. Ẹ jẹ́ ká mọ̀ ohun tí Ọlọ́run fi sí lọ́kàn láti ṣe so we can plan. The purpose of it is to plan. So ká lè plan, ká lè mọ̀, okay, this is the people that we can able to accommodate. Kò yẹ pé kí gbogbo èèyàn máa bọ̀ ọkàn dé tán pẹ́pẹ́ orúkọ Jésù, oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, kò ní dáa tó bẹ́ẹ̀ o. So we able to plan, we plan and pé nǹkan báyìí àwọn tá a lè capacity and tá a lè handle it by God's grace. So whatever God has laid upon your heart, I know if you are hearing that for the first time, what do we need? We just a raw food. That's what we want to do. Láti pack raw food for people just to be a blessing to them, and they can take it home. So ohun tá à ń rò nìyẹn. And we planning to do rice, garri, ẹ̀wà, whatever God that God has laid upon your heart, that you just, and it's going to go a long way for you in the kingdom of God. Tó jẹ́ sọ pé ẹni tó bá fún èèyàn kan ní omi, ẹ rántí pé omi ọ̀fẹ́ ni. Wọ́n ń ta omi náà, ṣùgbọ́n omi at least pé ní orúkọ òun, by no means lose the reward. So nǹkan tí ò lè lose reward ẹ̀ ni. Ó dá nínú ayé yìí tàbí. So if you want to do anything, just let us know so we can able to plan very well. That's the main thing. So whatever God has laid upon your heart, and you can do Cash App, you can do Zelle, you can do Naira, but we just have to do to make sure that you write it. And please, if I'm saying it too much, it might be no, but I just have to say it. I have no choice. Praise the Lord. I just have to say it. So put it in your mind. So let us know if you want to do anything, just know. So we know that this what it is, this what it is, this what it is. Don't keep us waiting. Nǹkan tí mo máa ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí ni nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. So we able to know, okay, this àti ní some bag of rice, àti ní beans, ẹ̀yẹn ti wà, and a little money there that is there also to be able to go. And but I believe we tí kò lè débi kankan. We are planning. I also plan too to do something too. So by God's grace, so I know ìyẹn ò lè débi kankan, but we still need more. I remember when they put it out there that they want to be a blessing to people. I don't want to talk too much. And the next program is in November, by God's grace. In November, no, not in November, in October 6 and 7, and also in Lagos, September 6 and 7 also. Houston 6 and 7, Nigeria also Lagos September 7, around that Yaba area.
By God's grace, the flyer is going to be out. They are working on it already. The guy should have finished the flyer by now. So you can send it to your friend and family to come. And I pray the Lord Jehovah God will do great things in our life. In Jesus' name. Àdúrà yín ó gbà, Ọlọ́run yóò kàn yín, ojú ò sì ní tì yín. Lórúkọ Ọlọ́run kó súre fún yín. Mo gbàdúrà fún gbogbo ẹni tí ń wá ààyè lórílẹ̀‐èdè tẹ́ wà yẹn. Mo pa ní àṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹni tí ń wá ààyè, that you are believing God to establish you in that land. Ọ̀nà yín kó là o. Àṣẹ Ọlọ́run ni o. Thank you, my daddy. Gbogbo ẹni tí ń wá ààyè lórúkọ Jésù lórílẹ̀‐èdè tẹ́ wà, ẹ pé bóyá ọ̀rọ̀ immigration, bóyá ọ̀rọ̀ immigration, bóyá kíbikíbi tẹ́ bá wà lórílẹ̀‐èdè yẹn, ọ̀nà yẹn là, ó là fún ọ, ọ̀nà yẹn là, ó là fún ayé rẹ̀. Ìmọ́lẹ̀ rẹ̀ tàn, ìmọ́lẹ̀ yẹn tàn, ìmọ́lẹ̀ yẹn tàn, ó kúrò ní òkùnkùn yẹn. Ayé rẹ̀ kúrò ní òkùnkùn yẹn. Ayé rẹ̀ kúrò ní òkùnkùn yẹn. Ìrìn àjò rẹ̀ yóò ní ọpẹ́ náà, ó sì gbé Ọlọ́run ga. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi. Ẹṣin rẹ̀ ò ní ṣubú, ò ní jábọ́. Ẹṣin rẹ̀ ò ní ṣubú, ò ní jábọ́. Ẹṣin rẹ̀ ò ní ṣubú, ò ní jábọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord we pray. Amen. Amen. In Jesus' name, let us share the grace together. Oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́ àfẹ́mọ́tì Ọlọ́run dàpọ̀ tẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ó rí. Ohun tó Olúwa ṣe kó di mímọ̀. In Jesus' name we pray. Amen. God bless you. Bye bye. Thank you for being here. Bye bye.